Ó mà ṣe o, omi gbé akẹ́kọ̀ọ́ iléèwé girama lọ lásìkò tó ń lúwẹ̀ẹ́ lódò. Ọ̀kan nínú àwọn akẹ́kọ̀ọ́ iléèwé girama tó wà lọ́wẹ̀nà níjọba ìbílẹ̀ Ìlà Oòrùn Ondo, ẹni tí wọ́n porúkọ ẹ̀ ní Máfọ̀, la gbọ́ pé omi gbé lọ níbi tó ti ń wẹ̀ nínú odò ńlá Ọ̀wẹ́nà lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí. Ọmọkùnrin ẹni ọdún 19 ọ̀hún ni wọ́n ló jáde kúrò nínú kíláàsì lọ́sàn-án gangan nígbà tí ètò ẹ̀kọ́ sì ń lọ lọ́wọ́ láti lọ lúwẹ̀ẹ́ níbi tí odò náà ti gba ẹ̀yìn ọgbà iléèwé wọn kọjá. Ó bọ́ aṣọ àti bàtà iléèwé rẹ̀ sí etí bèbè odò ọ̀hún, ó sì kán lomi. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ rẹ̀ tó ń ṣeré nítòsí ibẹ̀ rí i nígbà tó bẹ́ sínú omi náà, ṣùgbọ́n nígbà tó retí kó jáde kúrò nínú omi náà tí kò sì rí i kó jáde ló mú kó fura pé dájúdájú nǹkan kan ti ṣẹlẹ̀ sí i. Ọ̀rẹ́ rẹ̀ yìí ló lọ ta àwọn ará abúlé ọ̀hún lólobó, àwọn ni wọ́n sì lọ́ọ́ fi ìṣẹ̀lẹ̀ yìí tó àwọn agbófinró tó wà lọ́wẹ̀nà létí. Ọ̀kan nínú àwọn èèyàn agbègbè ọ̀hún tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ẹ̀, Ọ̀gbẹ́ni Ujoma Eze, ṣàlàyé fún akọ̀ròyìn wa pé kàyééfì pátápátá lọ̀rọ̀ ikú Máfọ̀ sì jẹ́ fáwọn, nítorí kì í ṣe ìgbà àkọ́kọ́ nìyí tí yóò lọ sínú odò náà láti wẹ̀. Bákan náà ni Máyọ̀wá Adélẹ́yọ̀ tó jẹ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ fún olóògbé ní òun àti Máfọ̀ làwọn sábà jọ máa ń lọ lúwẹ̀ẹ́ nínú odò náà tẹ́lẹ̀. Ó ní bí wọ́n ṣe fáwọn láàyè láti jáde lọ jẹun níléèwé àwọn lọ́jọ́ náà ni ọ̀rẹ́ òun pe òun, tó sì ní káwọn jọ lọ wẹ̀ lódò gẹ́gẹ́ bí ìṣe àwọn, ṣùgbọ́n òun sọ fún un pé rárá nítorí ọkàn òun ò lọ. Èyí ló ní ó ṣokùnfà bí Máfọ̀ ṣe dá lọ fúnra ẹ̀, tó sì jẹ́ pé aṣọ àti bàtà iléèwé rẹ̀ nìkan làwọn padà rí níbi tó bọ́ wọn sí létí odò. Máyọ̀wá ní kò sẹ́ni tó lè sọ pàtó bí ìṣẹ̀lẹ̀ náà ṣe jẹ́ nítorí òun nìkan ló dá lọ wẹ̀. Ohun tá a gbọ́ ni pé wọ́n padà rí òkú ọmọkùnrin ọ̀hún níbi tí omi gbé e lọ, tí wọ́n sì ti ṣètò ìsìnkú rẹ̀ sétí odò lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ètùtù. Olùṣeyẹ Ìyíadé ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá lóníròyìn yín.